Musmat Olúwàbùkúnmi lèmi jẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú dédé ìwòyí o. Ọ̀rọ̀ tí ò mú wàhálà wá rárá ẹni bàbá Akéwúdagború lọ́fẹ́ fi dá wàhálà alẹ̀. Ọ̀rọ̀ tó ti kúrewé, tó ti kúre gbọ̀ngbà kan tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ṣe kútúbà níjọ́ jímà kan wípé gbogbo èèyàn tó bá mú ẹ̀sìn míì déwájú Ọlọ́run yàtọ̀ sí ẹ̀sìn Islam, inú ẹni òfò ní ẹni náà wà. Ọ̀rọ̀ yẹn replicate John 3:16 nínú Bíbélì ni. Ọ̀rọ̀ yẹn, tá a bá wò dáadáa, gbogbo ẹni tó bá máa ń ka Bible, ó replicate John 3:16 nínú Bíbélì ni. John 3:16 is one of the popular verse in the Bible, which says, "For God so loved to the world, he gave only begotten Son, that whoever believe in him will not perish but have everlasting life." John 3:16 ó sọ báyìí wípé torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, tí ẹnikẹ́ni bá gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Kí ni ìtumọ̀ ṣègbé? Kí ni ìtumọ̀ tí a bá ní nǹkan ṣègbé? Kí ni ìtumọ̀ rẹ̀? Nǹkan tó ṣòfò, nǹkan tó wúlò mọ́, tó ṣòfò dànù. Inú ẹni òfò tí Kùránì wí òun ni wípé ẹni tó bá yẹ mú ẹ̀sìn ní ìyàtọ̀ sí Islam déwájú Ọlọ́run, inú ẹni òfò ló wà, that is, yóò wọná. Ẹni ó bá ṣègbé, ẹni tí ó bá gba ọmọ bíbí kan ṣoṣo gbọ́ tá a mà sí Jésù, yóò ṣègbé. Ẹni ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, yóò ní ìyè àìnípẹ̀kun. Ṣègbé yẹn ni pé òun náà ní wọ paradíṣe. Ẹnikẹ́ni tó bá gba ọmọ bíbí kan ṣoṣo gbọ́ tá a mọ̀ sí Jésù, Bíbélì ní kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Kí ni ìtumọ̀ kì yóò ṣègbé? Òun ni wípé òun ni yóò wọnú paradíṣe, yóò sì ní ìyè àìnípẹ̀kun, that is, kò ní kú mọ́ láíláí. Tó bá ti wọnú paradíṣe yẹn, kò ní kú mọ́ ikú kankan mọ́ láíláí. Alukurani fast tí ìmáàmù ń lò níbi kútúbà wípé ẹnikẹ́ni tó bá mú ẹ̀sìn ní ìyàtọ̀ sí ẹ̀sìn Islam déwájú Ọlọ́run o, ẹni òfò ló wà, that is, irú ẹni bẹ́ẹ̀ náà o ló fi kí ni o, òun ló wọná, kò ní wọnú àlìjẹ́nnà. Kí ni tó mú wàhálà wá ń bi àwọn ọ̀rọ̀ méjèèjì? Lójú tèmi, ìwé mímọ́ méjèèjì, Alukurani ó sọ̀rọ̀ tó fẹ́fọ́ tiẹ̀, Alukurani sọ̀rọ̀ tó fẹ́fọ́ rẹ̀, Bíbélì náà sọ̀rọ̀ tó fẹ́fọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí ò sọ̀rọ̀ tí ó ní tó yẹ kó lè mú jà wá, ẹni bàbá Akéwú Dagboru fẹ́ fi máa dá wàhálà alẹ̀. Wọ́n àti lè fi dá wàhálà alẹ̀ torí pé àwọn náà mọ ibi tó wà nínú Kùránì. Gẹ́gẹ́ bí ìmáàmù ṣe lò yẹn, gẹ́gẹ́ bí ìmáàmù ṣe lò nínú kútúbà wọn yẹn, bàbá Akéwú Dagboru náà mọ̀ pé bó ṣe rí nínú Kùránì nìyẹn. Èyí tí wọ́n bá máa fi kọ̀m̀pí ara wọn pé nígbà tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n déwájú gọ́fìnà tó jẹ́ Christian, wọ́n change style of preaching wọn. Èmi wá fẹ́ sọ fún gbogbo ayé wípé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, torí wípé topic tí wọ́n fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ òun ni wọ́n sọ̀rọ̀ lé lórí pẹ̀tọ̀ bó o ní relationship wa, bó o ní yóò ṣe dún ní mọ́ láwùjọ wa, especially láàrin ẹ̀sìn, láàrin àwọn ẹ̀sìn, bó o ní ó ṣe dún ní mọ́, bó o ní kò sí ní máa síjà láàrin àwọn ẹ̀sìn. Ìmáàmù tẹ̀ tó wọnú, wọ́n tún wọnú Kùránì lọ, ìmáàmù tún wọnú Kùránì lọ, wọ́n tẹ̀ tó mú àwọn verses tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi explain topic tí wọ́n fún wọn. Already gbogbo wa, even àwọn tí wọ́n ṣe mùsùlùmí gan, wọ́n máa ń rí ká nínú Kùránì, nínú Súrátì Káfírún, nínú Súrátì Káfírún, kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum abiduna ma a'budu wala ana abidu ma abadtum wala antum abiduna ma a'budu lakum dinukum waliya din. Èyí ti wá, ṣùgbọ́n àwọn verses kọ̀ọ̀kan ń bẹ, àwọn verses and chapter kọ̀ọ̀kan ń bẹ nínú Bíbélì àti Kùránì tó ṣe pé wọ́n ń sọ ọ̀rọ̀ tí ń fẹ́fọ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan ni. Àìmọye verses nínú Bíbélì tó pé ń sọ̀rọ̀ tó fẹ́fọ̀ Christianity ni. Àìmọye verses nínú Kùránì tó pé ń sọ̀rọ̀ tí ń fẹ́fọ̀ Islam ni. Gbogbo ọ̀rọ̀ yìí ò yẹ kó lè jíjà alẹ̀. Bàbá, kò yẹ kẹ́ ẹ lè máa fi ọ̀rọ̀ tẹ́yìn náà mọ̀ pé bó ṣe rí nìyẹn, kò yẹ kẹ́ ẹ máa fi dá wàhálà alẹ̀. Kò Kò dẹ̀ síbẹ̀ tí bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ kan dá wàhálà lẹ̀ tó. Olólùfẹ́ tí bá ń fẹ́ràn èèyàn kò ní sálà fẹ́ràn èèyàn mọ́. Ẹni tí ó sì ní gbàtẹ̀yàn náà ò ní ṣe kí ni, kò ní kọ́ gbàtẹ̀yàn. Ẹni tí ò ní gbàtẹ̀yàn náà ò ní gbàtẹ̀yàn. Ẹni tí ó sì máa fẹ́ràn èèyàn ó sì máa fẹ́ràn èèyàn lọ́dún. Ọlọ́run ọba kò ní dalẹ̀ Yorùbá rú, kò ní da orílẹ̀-èdè wa Nàìjíríà rú lágbára Ọlọ́run. Àánú wa, Ọlọ́run ọba yóò máa ṣe, Ọlọ́run ọba yóò máa ṣàánú wa lágbára Ọlọ́run. Èyí tí mo kàn fẹ́ kí ó yé wa, tí mo fẹ́ kó yé wa pé àfi ní gba àwọn àfáà mọ̀náfì kíkan láàyè láti máa dàwùjọ rú pẹ̀lú ọ̀rọ̀ kọ̀bákògbé, láti máa gbé wọ́n sí wa látàrí ọ̀rọ̀ tí wọ́n mọ̀ pé òdodo ni. Ṣùgbọ́n àwọn fẹ́ kí wọ́n ṣe kí ni, àwọn fẹ́ kí wọ́n lọ́ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn kó lè bá sí ti ìfẹ́nú tí wọ́n. Wọ́n fẹ́ tọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn àtàwọn tá a jẹ́ Yorùbá, wọ́n fẹ́ tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àgẹ́sì máa ń Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo àwọn videos, gbogbo fídíò tí ìmáàmù ṣe lẹ́kṣọ̀ ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà gé, tí náà gé, tí náà gé, tí a fi ń ba ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló kọjá. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ̀yin tẹ́ jẹ́ níṣẹ̀ṣe, àtẹ̀yin mùsùlùmí yòókù náà, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá gbọ́ kíṣẹ́, tẹ́ bá gbọ́ fídíò yẹn, tẹ́ wo fídíò yẹn, tẹ́ sì gbọ́rọ̀ nù rẹ̀ látòkè délẹ̀, ẹ mọ̀ pé onínú níbí ni àwọn èèyàn yìí ní èyí sẹni tó èèyàn sún mẹ́rin èèyàn jìnnà sí ni wọ́n. Ọlọ́run ní kàtó yíwa lágbára Ọlọ́run.